وصحابه وسلم.
اللهم صل على سيدنا محمد وعلى آله وأصحابه وسلم.
آمين.
آمين.
Bàbá wa àgbà ní Àríkéwúyọ̀, bàbá wa àgbà ní Àbàtà,
أدام الله حياته.
Bàbá ìmáàmù wa Ajápin,
أدام الله حياته.
Gbẹ̀yìn bàbá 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 wa Mọ́gàjí Ìsokùn, ẹ̀dàkùn ẹ̀sẹ̀ ṣéwù.
شيخ شيخ شيخ، والله يعصمك من الناس، لا تخاف دركا ولا تخشى، ولا حول ولا قوة إلا بالله العلي العظيم.
Nítorí àsìkò, gbogbo ẹ̀yin bàbá bàbá àgbàlá lásẹ̀, bàbá wa alábẹ́ mi, bàbá ìṣògùdù, bàbá lálápá, prof wa, gbẹ̀yìn bàbá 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 Ludir, bàbá wa Fàájọlá Nàbì, wọ́n wá darí ẹ̀ sọ́dọ̀ bàbá wa àgbáyé tán wà níjòkó.
أدام الله حياته.
Ẹ̀yin náà lẹ kó gbogbo wa wá, ẹ̀yin náà la tẹ̀lé wá. Ayatullahi tá a jọ papọ̀ jẹ́ o.
رحمك الله.
Àwọn bàbá wa Khalifa, mo bá wọn jòkó.
أبقاكم الله.
Gbogbo wa bẹ́ẹ̀ wọn la wà. Àwa wọn náà ní níjọ́ tá à ń ṣe jànáza. Ọlọ́wọ́ jọ jàre, dáadáa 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 lẹ́ẹ̀máa ríra láàmú ríra wa bá ṣe o.
آمين يا الله.
Ẹ máa tẹ̀lé wa lọ bí dáadáa, Ọlọ́wọ́ san yín lẹ́san rẹ̀.
آمين.
Ọlọ́wọ́ bá fi jòkó yín máa ṣe fún bàbá wa àgbà oníwàṣẹ. Àmín.
آمين.
Àkí gbogbo ẹ̀yin ìyá àlùbáríkà, àpẹ̀lẹ́, àwa ẹbí, gbogbo àwa tá a jẹ́ ọ̀rẹ́ fún àfa wa Ayatollah, lórúkọ bàbá oníwàṣẹ àgbáyé, àkíwá. Àwa biological children fún bàbá wa Alhaj Yakub, bẹ̀rẹ̀ níbi tó ti bẹ̀rẹ̀ tó fi wá dérí àáfàá wa, ọ̀rẹ́ wa, Aláàjì wa Oníkàngú, ẹ̀sìn pẹ̀lẹ́ púpọ̀.
حفظكم الله.
Bẹ́ẹ̀ bá jù báyìí lọ, á kì í pé ẹ pẹ̀lẹ́ ni.
إنا نعزيك ما كنا على ثقة من الحياة ولكن سنة الدين.
Jíjẹ́ bàbàrà tẹ̀ ń jẹ́ bàbàrà yìí, bẹ́ẹ̀ bá wò jòkó yìí, bẹ́ẹ̀ ṣe rí láàrin ìlú lọ́fà ló ń gbé kálukú dìde wá. Kò pẹ́ nìkan nu wájú ní pé ha, àfàwọn Oníkàngú, mo gbọ́dọ̀ débẹ̀. Ẹ̀yin náà lẹ́wà níwájú àfa o. Akínyìn, ẹ pẹ̀lẹ́ púpọ̀. Ní ìṣẹ́jú 2 sísìn àbí kó lé díẹ̀, bàbá wa Alhaji àgbọ̀ wọlé.
إنا نعزيك ما كنا على ثقة
Lábẹ́
من الحياة ولكن سنة الدين.
Lábẹ́ mísọ̀nà wa àgbà ní Aljamaatul Adabiyya Alkamaliya.
أدام الله حياته.
Lánàá Dr. Abdulrafi Sheikh, àwọn náà dé tán báyìí. Kí àwọn bàbá tó wọlé, irú ìjòkó báyìí, àáfàá wa Sheikh Abdulaziz
الله أكبر.
Tàkán, èèyàn máa mísì nǹkan tí ó bá bá presentation wọn, torí yóò kún kẹ́kẹ́ fún wàásí àti gbogbo ohun téèyàn bá ń béèrè.
الله.
Katara Allahu min amthalikum.
آمين يا الله.
Lọ́dọ̀ àwọn pòfẹ́sọ̀ wa aláṣọ, wọ́n máa béèrè pé ọ̀rọ̀ tẹ́ ẹ sọ yìí, mo lè fẹ́ fìdí rẹ̀ tì sí. Bó tilẹ̀ wù kọ́rọ̀ dáa tó, bí ọ̀bá ní rẹ́fúrẹ́ǹsì lọ́dọ̀ tiwọn, àbá mọ̀tóra ní. Àwọn tí wọ́n rẹ́fúrẹ́ǹsì làwọn jòkó tì. Àgbà rẹ́fúrẹ́ǹsì wà lálùkùránì. A'udhu billahi minash shaitani rajim.
Bismillahir Rahmanir Rahim.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
Ìmọ̀dí tí mo fi kúndùn àyà ni.
أبقاكم الله.
Bọ́yá tí ń tì mí lọ bẹ̀ ojú pé bẹ́ẹ̀ bá wo báyé ń ṣe ń lọ yìí. Gbogbo àwọn téèyàn ògbókọ wọn lánàá, ọ̀pọ̀ wọn ni wọ́n ń gbókọ lónìí. Ẹ wá máa fura sí bẹ́ẹ̀ bá ti lè wù kọ́ dáa, kódà kọ́ ráre, kọ́lọ́hún ó fi ráre kẹ́nìkan ọmọ mọ́. Ọlọ́run ó fi hàn ayé pé eléyìí dáa tèmi ni.
أبقاكم الكريم.
Kọ́dà bí òsì mọ́. Ìyá kan fara gbolẹ̀ fún àṣà ìsìlámì lọ́wọ́. Ọ wá jẹ́jẹ́ mọ́ bàbá wa pọ̀ kági. Ńgbọ́ Ọlọ́run ọ̀sẹ̀ ṣe lára àwọn ọmọ tí n bá ń dákọ lónìí, ọmọ rẹ̀ ní kínní, ọmọ rẹ̀ ní kínní. Ẹ jẹ́ ń wí kan, jẹ́ẹ̀mú basin ọmọ rẹ̀ ní.
أعوذ بالله
Jẹ́ẹ̀mú rédíò Kwara lónìí, ọmọ rẹ̀ ní.
الرجيم.
Bẹ́ẹ̀ ni lóbìnrin.
بسم الله الرحمن الرحيم.
Ọlọ́run ní wàlá kádì kàtàbù náà fi zaburi min ba'di dhikri.
ولقد كتبنا في الزبور من بعد الذكر.
Annal ardo yarithuha
أن يرثها عبادي الصالحون.
Annal ardo
يرثها عبادي الصالحون.
Ọlọ́run ti kọ́lẹ̀ pé ilẹ̀ tẹ́ rí yìí kìí ṣe ilẹ̀ yìí lọ́lọ́run rí fà sí ayé.
أبقاكم الله.
Ọlọ́run ti kọ́lẹ̀ fi zabur, zaburi wọn mọ́tò ní Zabura Dáwúdà fi kútùbù sàmàwíyà ní ọtún.
من بعد الذكر.
Min ba'di dhikri pé ayé yìí yarithuha ibadiya salihun.
يرثها عبادي الصالحون. أن الأرض يرثها عبادي الصالحون.
Ẹni tí ó padà jogún ayé ẹ máa fura sí wọn, ìbádìyà ni àwọn ẹrú mi ni tí wọ́n sin Ọlọ́run láì bí láhàfì níra ní wàlá kọ́sìdì jánà.
أبقاكم الله.
Bàbá wa Ayatollah, ẹ̀yin lẹ jẹ́ àmọ́ṣẹ́ tí bàbá tó bí yín ṣe. Gbogbo wa tá a jókòó yìí ká mọ̀ wọ́n. Àmọ́ Muntakimu, Alimuntakim, kèéso kọ téèyàn kàn lè débẹ̀ tí ó sì rẹ́rìn-ín kọjá.
أبقاكم الله.
Ọlọ́run lèmi máa gbẹ̀san. Bẹ́ẹ̀ bá fi aburú pamọ́ bí ọ̀pọ̀ mọ̀ kíní òkó bí kejì òkó tìgbẹ̀yìn ọ̀padà kó.
ولقد كتبنا في الزبور من بعد الذكر.
Bí ṣe wá máa gbẹ̀san òun náà ní máa sẹ̀san.
أن الأرض يرثها عبادي الصالحون. أن الأرض يرثها عبادي الصالحون.
Ẹ̀san lẹ́yìn jẹ́. Bẹ́ẹ̀ bá lè pàpọ̀ lójúgun kọ́rántí ọmọ rẹ̀ tí ò lè dókúta gbé.
أبقاكم الله.
Bàbá great. Bàbá bárú bá ṣe wà yìí tẹ́ wà tẹ́ sì nírú àwọn ọmọ asásà tẹ́ ní yìí yóò di àmọ̀ pé bàbá great. Ah, ẹ má má ṣe mẹ́ni ọ parẹ́ bò ló ṣe parẹ́ fa. Balifa jàbá mi mọ́ nàjà kẹ́yìfà nàjà.
لا تعجبا في من شقا كيف شقا.
Ọmọ yunifásitì ni ọ́ tó wà wọ̀ ni o.
بل فعجبا في من نجا كيف نجا.
Àwọn pọ̀rọ̀sọ̀ tó kọ náà ni wọ́n ń bẹ ń jòkó.
أبقاكم الكريم. لا تعجبا في من شقا كيف شقا.
لا Tèmi ni ọba ń wí fí mọ́ní àwa kẹ́yìfà àwa.
في من هوى كيف هوى.
Bẹ́ẹ̀yàn bá parẹ́ ẹ mọ́ ṣe mọ́ bò ló ṣe parẹ́, èèyàn tó parẹ́ pọ̀ láyé.
Àti parí ò le tó báwọn.
Àti parẹ́ ò lè. Sáròjú kọlu àgbàlagbà kan tóun ti ní ìbàdà ńlẹ̀ tọ́lọ́run ọ̀gbàdúrà rẹ̀ àmọ́ lépè. Ọlọ́run ọ̀gbàdúrà kọ̀ wá ní gbèpè.
Bọ́ yọ bá ṣépè yọ sẹ̀.
Ẹlòmíì ládùúgbà ńlẹ̀ kánrin ó sì ní kọ̀ wá rí sàárà rẹ̀ ṣe. Kò sì yọ lára rẹ̀. Bẹ́ẹ̀ bá kọlù tẹ́ẹ̀ bá ní òsì nǹkan kan. Ọlọ́run bá mú díẹ̀ báyìí bá ń fi ṣe báyìí fún yóò ṣe.
فلتعجبا في من نجا كيف نجا.
Ẹni téèyàn ó ṣèmọ̀ lára rẹ̀ ni ẹni ó rí ìlú là.
بل تعجبا بل فعجبا في من نجا كيف نجا.
Bàlífà ajaban. Success tí a fa àwọn oníkàngún ní Ayatollah pẹ̀lú muasasa yìí, ó jẹ́ àmọ̀ pé bàbá tó bí yín náà dúró dọmọ ọlọ́mọ lójú ọ̀nà.
لا إله إلا الله.
Lójú orí dáadáa báyìí.
Wọn ò fọmọ ọlọ́mọ lẹ̀ kọ́mọ ọlọ́mọ ọmọ kọjá. Ìyẹn tó wá kéré ẹlòmíì, Ọlọ́run ọkẹ bàbá yóò kẹ́ bàbá mi àmọ́ kò ní gẹ̀ẹ́.
لا إله إلا
Ọlọ́run kẹ́lòmíì kò gẹ́.
Kò sí gẹ̀ǹbẹ̀.
Yóò kẹ́, yóò kẹ́, yóò kẹ́, yóò lówó, yóò kẹ́, yóò láwọn ọmọ. Gbogbo ohun tó bí níyàwó, gbogbo ohun tó ní níyàwó, ohun tí wọ́n bá bí wọ́n jẹ́ bàbá àmọ́ wọn ò ní ṣèkan.
لا إله إلا الله.
Wọ́n wá sí tiẹ̀.
Tó bá gbé pẹtrol lọ́wọ́ pé ta là á sá sí, yàn wá pé sásẹ̀gbọ́n láàwò kẹ́ wá sáná sí káwọ́ bí ó ṣe rí. Kí àwọn ọmọ wọn tètè ronú pé àwọn fẹ́ bẹ̀yìn bàbá òun jẹ́nu.
أبقاكم الله.
Wọ́n gbà fún yín lára, wọ́n gbà fọ́lọ́run lára yín. Dídé ta dé yàyín tẹ́ tá a fà tẹlẹ̀ sí yàyín inú gbó níbí. Àwọn afa wa fẹ́ rírun, wọ́n fẹ́ rírun, wọ́n fi mọ́sálásí lẹ̀. Kọ́dà Ọlọ́run tẹ́wọ́ gbà yín, wọ́n ń rì fáà sí mọ́sálásí ibi mọ́sálásí ìdí àpẹ́. Mo wá bí mo ní mọ́sídù Ayatollah. Àmọ́ ntọ́ bá ti da èsè ti adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
الحمد لله.
Bẹ́ẹ̀ bá dé sáìdì ibi tí bàbá wa àdúrà gbà ń gbé, àdúrà gbà street ni wọ́n ń
Náà ní jẹ́ náà kó wá ń pè.
Gbogbo fòmọ babalájẹ́ nísìnyí kò síbì kan à ń lọ fòmọ oníwàásí àgbáyé ni. Kò ló kọ méjì mọ́. Tọ́ba wa rí bẹ́ẹ̀, bàbá tó ṣe wàhálà lọ́lọ́ yìí. Lílọ tí bàbá wa lọ, iṣẹ́ yín ó sì máa lọ ní o.
عليكم نفوسكم.
Aleikum nufusakum, ọ̀dọ̀wọ́ yín.
بني أناديكم عليكم نفوسكم لقد أخذت روح المنية هازما.
Àwọn sẹ́pọ̀ àmọ́ ìjókòó yẹ ṣèjókòó ẹ máa ṣe báyìí, ẹ ṣe báyìí. Ẹni ó ní làákàyè inú lẹni tí ń ronú ọ̀la. Haruna Rasheed rí bá Haruna Rasheed dá jáde ńlé rẹ̀. Kọ́sìrò Haruna Rasheed ń gbé ilé gbangba sẹ́ mọ́lé ọba. Ó wá jáde nínú ilé rẹ̀. Ìtẹ́sì kan sì ń bẹ lẹ́gbẹ̀ẹ́ ilé rẹ̀. Ó wá bá bàálùlù tí bàálùlù jòkó síbi sàárè yìí. Ó wá nígbà tí ó wá kọjá lára bàálùlù, ó ní àà yá bàálù yá mọ̀jìnnú mọ́tà táàkì níbo ló tó lákà yóò ṣe dára rẹ̀.
Níbo ló ti làákàyè?
Èsì tí bàálù lọ fọnú pé yá Haruna yá Majnun.
أبقاكم الكريم.
Ọba àlú ìwọ Haruna, ìwọ wèrè yìí.
Wèrè yìí tí làákàyè.
Mọ́tà táàkì. Bàálù ní Haruna ní ẹ sọ̀kalẹ̀ ẹjẹ́ àdọ́dọ̀ ẹ̀. Wọ́n wá dọ́dọ̀ ẹ̀ pé ìmí àti wọ́ta ní wèrè. Ìwọ tó jòkó ti sàárè ń wèrè ni àbóhun tóun wà lérí ẹṣin. Ó ní ìwọ ń wèrè.
بل أنا عاقل.
Bal ana akil. Ó ń làákà ilé mi.
قال هارون وكيف ذلك؟
Haruna wa ní èéṣe tí wọ́n fi dó ń làákà yìí tèmi jẹ́.
قال بهلول لأني عرفت أن هذا زائل.
Èyí tèmi fi jẹ́ ń làákà yìí ni pé ọwọ́ fún àṣàrà yìí lákọ́sìrì.
إلى قصر هارون.
Ọwọ́ náwó sí ilé Haruna Rasheed pé orí pálásì rẹ̀ yìí, ààfin rẹ̀ yìí, ó yé mi pé Zail ẹnìkan ló wà ń bẹ̀ lánàá, ìwọ ló wà ń bẹ̀ lónìí, yóò kọ́ padà kú òun bẹ̀, bó o sì kú ò yóò parẹ́.
Ní máa bẹ lọ gbére.
Ọ̀wárẹ̀ mi.
وأنا باق.
Ọ̀wárí bí èmi wà yìí báàkì ibi tí ó ṣẹ́kù nu. Ẹni ọwọ́ mú tí ó ṣẹ́kù Lọ́wọ́ òun lọ́wọ́ àyà wèrè ni àbẹ́ni tó dì mọ́ ntí.
lọ́wọ́. Ní tí ó padà disappear.
Wà sí náà nù fàáfà yìí.
Àfà yìí kéwù.
بني أناديكم عليكم نفوسكم لقد أخذت روحي المنية حازما.
Àwọn ọmọ òun èsì dì náyìn tó bá jòdòdó. Bí Haruna ṣe bí Haruna ṣe bó ṣe gbọ́ bẹ́ẹ̀, ara rẹ̀ balẹ̀.
ثم قال هارون زدني يا بهلول.
Ó wá ní mo gbọ́n tó wí tòótọ́, àmọ́ yá bàálù zídìní wá sí ló ṣe yìí, sọ díẹ̀ sí i fún mi.
Dákun, mo tún fẹ́ gbọ́ wá sí sí.
فقال بهلول يكفيك كتاب الله.
Ó ní wá wá, má rò mí lẹ́jọ́, yàkìfíkà kìtàbàlà, má lọ kí Kùránì, ó rí wá sí mbẹ́.
Ó tún rọ́bìṣì.
أبقاكم الكريم. قال هارون ألك حاجة؟
Bá a fà wa ṣéèkì wa oníkànkú Sheikh Ahmad mi, ẹ bá pa gbogbo ohun tí wọ́n níjọ tí wọ́n fèsì pé mo fẹ́ kọ́lé ẹ̀wòrò létí bí àkíní yọkọ̀. Wọ́n ti wà nù duplex báyìí nísìn, àmọ́ ẹ̀ wọ́n rán ń ta padà lọ bá àwọn ọmọ ọlọ́mọ ń yè yín yà yín. Gbogbo ń tẹ̀ ń bá ń ṣe yí, ẹ̀yin kẹ́ ń ṣe, bàbá yín lọ pèfù wé fún yín tó fi rọrùn.
تمنيت أن أبقى وأصلح بينكم وأونسكم في وحشة كنت حازما.
Haruna Rasidi wá ní rẹ̀ Balul sọ wá ní ṣe wá sí ma, ó ní máa lọ ké Kùránì, ó wá ní wá alákà hajjatun.
بيها.
Bó ṣe wá jòkó yà yín sọ ní bùkátà tí ń bọ̀ bí yá.
قال بهلول نعم.
Balul wá ní bẹ́ẹ̀ ní tòótọ́, mo ní bùkátà mẹ́ta, bó bá lè bí ya rẹ̀, inú mi ó dùn.
شكرتك. قال فاطلب.
Ó wá ní wí mẹ́tẹ̀ẹ̀ta, àní tí kú oyin àyíntà fi ṣe.
قال أن تزيد في عمري.
Ó ní àkọ́kọ́ béèrè mi ni pé ọjọ́ eré mi bí mo lò ó dé yìí, tọ́lọ̀ ń kọ́lẹ̀ fún mi, bá ń fi kún.
قال
Mo fẹ́ gùn lẹ́mìí sí i.
Nígbà wọ́n jẹ́ ọba tó lè búyà bùkátà yìí, ntọ́jọ́ tọ́lọ̀ ń kọ́lẹ̀ fún mi, bá ń fi kún.
قال لا أقدر.
Haruna ní akílọ̀ wa ń béèrè yìí láàlá àkìtẹ̀.
La astati.
قال أنت حميني من ملك الموت.
Ó lè ṣe yìí hùn. Bí màláìkà kú bá dé, mo fẹ́ kó dúró nítòsí mi, àǹtà àmìnì àwọn kìdìkanko tí wọ́n dúró tì ọ́ yìí kọ́ ṣáájú màláìkà kú kọ́ mọ̀ rọ́dọ̀ mi dé.
لا أقدر.
Ó ní láàkìdè sọ̀rọ̀.
Lè bí ya bùkátà.
قال أن تدخلني الجنة وتبعدني عن
Bọ́ bá wá lè ṣe yìí ń bá mi ṣàdéhùn pé yín wọ àlìjánnà, yìí ní wọ náà.
قال لا أقدر.
Ó lẹ́mi náà mọ tí ó ṣe fún mi tó bá wá rí bẹ́ẹ̀, kí ló wá ń béèrè sí? Àǹtà mọ̀mùlùkù.
ولست ملك. أبقاكم الكريم.
Ẹ̀yin tẹ́ tẹ̀lé, àǹtà mọ̀mùlùkù, àṣẹrú ni ọ́.
ولست ملك.
Ẹni àjọ̀gá lélẹ́rí ni yín.
Kálukú wọn mọ̀ pé màmúlùkù ni wá, bọ́bá ti yá ọ́ yánu ni ó fi dá kálukú ó ṣe dáadáa kalẹ̀ táwọn ọmọ máa jèrè. Gbogbo ń tẹ́ ṣe yìí o, gbogbo wa àwa ń gbópa àwọn tó bí wa ga, ọ̀rọ̀ kọ́rọ̀ ní, ọ̀rọ̀ kọ́rọ̀ ní kẹ́nìkan máa ronú wa pé òun lòun gbé àfa rẹ̀ ga. Àwa dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run bí agbópo àfa wa dé nísìnyí, àwọn àtàrà wa wọ́n ti mọ àfa wa, ọ̀rọ̀ kọ́rọ̀ burúkú ni.
لا إله إلا الله.
Bí bá ń wí tẹ́lẹ̀ kò ní wí má bá.
Ọ̀rọ̀ kọ́rọ̀ ní kéèyàn ó ní lẹ́mìí pé ńgbè táwọn bàbá tó bí wo dé, àwa ti wá débẹ̀. Ká sì máa rò lọ títí ni pé ìyá eléwé, bàbá alákìísà ló bí ọmọ onílẹ̀sì.
Èèyàn bá mọ̀ yìí.
واسمعوا مني وصايا حكيمة.
Ẹ dákun ẹ̀yin bàbá wa, ẹ má bínú torí pé àwa Sheikh Ahmad lájọ ṣe ni láàrin wa kéèyàn lè ìmájì tó fi dé ipò assistant deputy national missioner.
أبقاكم الله.
Sọ ẹ kú oríire, bírú rẹ̀ kan, bírú àfà kan bá wà nínú ìlú kan, wọ́n máa dátọ́ mi lé lérí. Ọ̀rọ̀ tá à ń sọ yìí kìí sì sọ̀rọ̀ ehoro ní gbé ehoro ní àmọ́ ọ̀sán àjọ̀rìn lọ́dọ̀ àwọn àfà wa, àwa ń bẹ̀ lọ́sàn-án, àwa láàárọ̀, àwa lálẹ́, àmọ̀rìn àjò wọn tẹ́lómi ń sẹ́só tó fi dìdàkudà àwọn òríṣe tó yìí.
واسمعوا مني وصايا حكيمة فأدوا عليها بالنواجذ دائما.
À ń sọ̀rọ̀ pẹ̀lú ẹnìkan láàárọ̀, ó ní òun ò ní sí lára ní torí ń lọ bí òde àfà wa.
أبقاكم الله.
Àbàjá, ó ní òun ò ní ráyè nísìnyí torí ń lọ bí òde àfà wa. Ókè ọmọ kéwu wọn ni ìfìyẹn bá lè mú irú àwọn wọ̀nyí jáde lọ́mọ kéwu, ó túmọ̀ sí pé ẹ ti ní kọmíṣàn, ẹ̀yin kẹ́ wá ní kọmíṣàn fún bàbá Sheikh Yakubu.
أبقاكم الكريم.
Ọwọ́ àdọ́wọ́ yín.
وأسمعوا مني وصايا حكيمة.
Ẹ gbọ́ wàsáyà yìí.
فأدوا عليها بالنواجذ دائما.
Ẹ̀dín yín máa ẹ mẹ́jọ bọ́ọ̀lẹ̀.
ودوموا على الإسلام دين أبيكم.
Àwọn nìkan kọ́kẹ́ ẹ̀sùn má bínú torí pé ẹjẹ́ àfa ọkàn èmi, ọkàn ìwọ náà. Ẹ wo gbogbo agboolé, àwa ara wa la kù lágboolé kọ̀ sáwọn àgbàlagbà tí ń fi ìrìn bí ìrìn obì mọ́.
لا إله إلا الله.
Kálukú ó wo mọ́sálásí wọn ní 70, 80 sẹ́yìn, àgbàlagbà 10 mọ́sálásí mi tó ṣe pé wọn ò lè fẹ́yìn wọn jẹ.
Àfi kí wọ́n rìn pẹ̀lú.
Àwọn arúgbó
لا إله إلا الله.
lẹ́yìn àlásàrì ẹ̀ rí wọn tí wọ́n ó jòkó. Bàbá kan bẹ mọ́sálásí tiwa, a ní àá ńgbà wọ́n ń sọ̀rọ̀ pé aago báyìí ní ẹjẹ́ á máa kírun. Wọ́n ní àá àtàgó nkànkà ní mọ́sálásí wa yìí rí.
لا إله إلا الله.
Àtàgó nkànkà, Ọlọ́run bá ké bàbá náà lè gún níyẹn.
آمين يا
Wọ́n ní àtàgó ní kàkà níwájú ilé mọ́sálásí wa yìí rí. Bí ìrùn bá ti tó, Ọlọ́run máa fi hàn wá túrú. Wọ́n wá pọ̀ bẹ́ẹ̀. Bọ́rọ̀ bá dé ládùúgbò, wọ́n fàkẹtẹ̀, wọ́n tẹ̀léra wọn láwọn àgbàlagbà. Mọ́sálásí wo lọ́lọ́mọ 90 years?
لا إله إلا
Mọ́sálásí mélòó lẹ́yìn ilé mọ́mù? Mọ́gàjí ilé mi ń bẹ́ ń di ọ̀kadà.
Yọmọ lóhun ògbérègbè o.
أبقاكم الكريم.
Mi ò ṣe mọ́gàjí kan tó ọmọ sún lẹ́kọ̀ọ́ ọmọ kẹjọ wá bá kí lọ wá jẹ mọ́gàjí sí.
أبقاكم الكريم.
Má dárò yẹlẹ̀ fún mi o.
So ńgbọ́ bá ti wá ku àwa ara wa, òun kálukú ó mójútó ilé. Ń sọ̀rọ̀ náà púpọ̀, experience ló sì lè máa mú mi sọ ti pa àwa ara wa náà. Àwọn bàbá wa tí wọ́n dàgbà lónìí, àwọn náà wà léwe lánàá. Ẹni tí wọn ò lè pè dá sọ̀rọ̀ nísìnyí ní ń jẹ mọ́gàjí ilé. Ẹni ọba sì kàn kọ́ ya dìmọ́lúwa ni mọ́gàjí ilé tí ọmọ iye obì yìgì.
أبقاكم الكريم.
Ìjọba fẹ́ dúpẹ́, obì dúpẹ́.
Ó lè bá ṣe pé ẹ̀yin bàbá tẹ̀yin jẹ́ lè mọ́mù nísìnyí. Obì dákúndú àfáà yìí dúró, ó ṣe wọn àfáà ó ṣe.
أبقاكم الكريم.
Mọ́gàjí ilé tí ọmọ iye tí wọn bá mú ìyàwó wá, iye obì tí wọ́n fún wọn.
Yẹn bá kọ́ mú wé wá.
Ẹni ọba ti kú nílé kọ̀ọ̀kan, ẹni ọba jẹ́ ọ̀gá yín, tó bá jẹ́ àgbà yín, kèé ṣe bọ̀dámọ́, ó ti di bàbá.
أبقاكم الكريم.
Bó ní làákàyè, bí ọba ní làákàyè yẹn máa kún.
Bí ọba nílà káyì.
Ó lè ní.
Òkè sà, ó sì lè mọ́ ní.
Ó lè lajú, ó lè má lajú. Sórí ìwọ tó wà lẹ́yìn tí wọ́n lówó, tí wọ́n jẹ́ international money, máa fi ìjẹ́ international rẹ tẹ̀lé aṣáájú yín tó ń wà wájú kóhun ló.
كل أرهامي أقيموا منازلي ولا تشركوا أعداء بنفس ظالما.
Àwọn náà ní ń lọ lára dè, wọ́n sì ti dé.
أبقاكم الكريم.
Torí ìdí èyí, àwọn bàbá ti dé báyìí.
أبقاكم الكريم.
Ọlọ́run ò ní jẹ́nu ilé yìí ó bàjẹ́.
آمين.
Ààrẹ ní ṣe ámì.
آمين يا الله. ليرحم كبار يا بني صغاركم فحق الكبير مثل حق دائما.
Fàákùlì kàbírí.
مثل حق دائما.
Lórúkọ bàbá oníwàásí àgbáyé, ilé wa Ọlọ́run níjó, ilé oníkànkú Ọlọ́run níjó dìtàn fún.
Àmín. Gbogbo ní títa bú.
Ìpẹ̀yìndà bàbá wa Ṣéèkì Yakub.
Ìpẹ̀yìndà bàbá wa ṣé Yakub.
Ọlọ́run jẹ́ ọmọ dá sí ni.
Yọ máa dá sí ni.
Àlùbáríkọ̀ láwọn ẹni rẹ̀.
Àgbẹ́kọ̀ láwọn ẹni rẹ̀.
A fi bàbá wa Àlàjí àgbà tí wọ́n ń wọlé yìí bẹ Ọlọ́run.
Àfi àwọn bàbá tí wọ́n wọlé àfi bẹ lọ́hùn.
Gbogbo wa náà tá a jọ pé síbílẹ̀ ní.
Gbogbo wa náà tá a jọ pé síbí báyìí lónìí.
Ta ní yọ̀ yẹ àwọn ọmọ.
Àdúró ń dòpé yọ yí àwọn ọmọ wọn.
Ọlọ́run níjọ́ yẹ ẹlẹ̀ fáwa náà.
Ní yẹ ẹlẹ́fẹ́ ní kọ̀ọ̀kan tiwa náà.
Àlùbáríkọ̀ la ẹ̀yà ṣáájú ẹ̀dá.
Àgbẹ́kọ̀ láàánábì wa Muhammad.
Táàzíyà ní gbogbo wa wá ṣe yìí.
Àwọn adáwò ní fáwọn ọmọ olóòkú.
Àwọn kú òǹbí nìsín.
Àákú òǹbí bá ti sọ̀rọ̀.
Yóò wá ku àwọn, yóò kura wọn.
Yóò kú àwọn pẹ̀lú Ọlọ́run ọba wọn.
Àdúrà bàbá tó bí wọn, ọwọ́ yín ni ó kù sí.
Àdúrà bàbá tó bí wọn, ọwọ́ yín ló kù sí.
Ẹnìkan wọ lè ṣàdéhùn nísìn pé gbogbo ìgbà láàmú rántí bàbá yín.
Àlè bá yín sàdéhùn pé bàbá tí ń jòkó láàárọ̀ tá à ń ṣàdúrà máa wá ké kúlẹ̀ aláwọ̀ sí bàbá yín.
Kálukú ní tiẹ̀ tí ó ṣe fún.
Kálukú ní ó dì mọ́ tiẹ̀.
So kálukú ọ̀wà máa sànà bíjọ wájú rẹ̀ ó ṣe dáa látara àdúrà bàbá rẹ̀.
Ọ̀kálukú ní ọmọ sánà bí wájú rẹ̀ ó ti dáa.
Lógo Ọlọ́run.
Pẹ̀lú àwọn Ọlọ́run bẹ́ẹ̀ náà.
Inú ilé yóò ní dìtàn bú ọ.
Àgbo ilé yìí ò ní dìtàn bú ẹlọ́pàá ẹ̀ bá wọn sáánú.
Bárúkọ̀ọ́lá ya nábì.
Àgbákọ̀ọ́lá Ànábì wa Muhammad.
Nígbà tá à ń fi ń retí àwọn bàbá.
Bá a ti ń ṣàdúrà yìí, àwọn retí ká bàbá sọ̀kalẹ̀ sí yìí ni.
Ní ẹ bá sì ti ń sọ̀kalẹ̀ síbí.
Tí wọ́n bá sì ti lóyún dé jòkó yìí.
Àwọn àfáà ó ṣe fìdáwù.
Àwọn àfáà ṣe fìdá yìí.
Wọ́n ṣàdúrà fún bàbá wa.
Wọ́n ṣàdúrà fún àkàwé wa tí wọ́n lọ ilé.
Bàbá wọ́n wàá gbé wa dìde.
Àwọn bàbá àlífà wà gbé wa dìde.
Ìṣe wọn náà nù ní.
Ìṣe wọn náà nìyẹn.
Àdúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
Àdúpẹ́ fọlọ́run tó pọ̀.
Pé nínú àwọn ẹ̀tọ́ tá àfáà àwọn oníkàngú ọmọ retí, Ọlọ́run ní wọn ó rí gbà.
Nínú àwọn ẹ̀tọ́ tí wọ́n máa jẹ́ràn kan wọn tí wọ́n máa retí, Ọlọ́run ló ṣe fún yín.
Ó fún bàbá lálàáfíà.
Ó fún bàbá Khalifatul Adabi yìí lálàáfíà.
Kò sì jẹ́ wọn ó rí ìdíwọ́ tí ò ní mú wọn wà ń jòkó.
Kò tún wá jẹ́ wọ́n rí ìdíwọ́ ní tí wọ́n sọ pé ẹ sọ fún pa àní wá.
Ọlọ́run a máa dúpẹ́ o.
Bàbá yín dúpẹ́ fọlọ́run o.
Ọlọ́run máa ṣàlékún àlàáfíà náà fáwọn bàbá.
Ọlọ́run ṣàlékún àlàáfíà náà bàbá Khalifatul Walhamdulillah.
Subhanallah.